تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
Ìbéèrè tí wọ́n bá bi wá gẹ́gẹ́ bí mùsùlùmí pé man huwa sàhábí, ta ní jẹ́ sàhábí? Ẹ̀rí wípé àyálò èdè ni sàhábí, sàhábà èdè Lárúbáwá ni Yorùbá ti yálò. Tí wọ́n ti dákọ̀ sàhábí lé ní, ó ti yé ọ̀pọ̀lọpọ̀ wa. Tí wọ́n ti dákọ̀ pé sàhábí ayé sàhábà, sàhábàtù rasulillahi sallallahu alaihi wasallam, gbólóhùn sàhábà ó jẹ́ plural form fún as-sahabiyyu, as-sahabi. Tó bá ní kí ní jẹ́ as-sahabi, kí ní jẹ́ sàhábí nínú èdè Lárúbáwá, wọ́n yọ látara gbólóhùn suhba. Ìtànpè ní suhba ni kéèyàn báyàn rẹ, kéèyàn jókòó tí yàn fúngbà díẹ̀, àbí kéèyàn báyàn rìn, àbí kéèyàn pàdé yàn fúngbà díẹ̀. Ìwọ àtẹnitẹ́jọ́ jókòó yẹn, ó kéré ní àsìkò ni, ó pọ̀ ní àsìkò ni, ìwọ àti ẹnìyẹn ti kí ni o, ẹ ti di sọ́ọ́hìbù ayé ashabu suhba sí kí ni o ti pa yín pọ̀, ó ti kí ni o ti pa yín pọ̀. Àjọ wa nu mọ́tò ni, àjọ wa nu kíláàsì ni, àjọ wa ń bìkan ni, ìpapọ̀ mùsàrákà tó ṣẹlẹ̀ yẹn, zamala tó ṣẹlẹ̀ yẹn, ó ti sọ yín di kí ni o, ó ti sọ yín di ọ̀rẹ́ ara yín. Ayé àmọ́ta tó fẹ́ pé asúhùbà ayé alábàárẹ̀ lẹ́nu ìṣẹ́jú díẹ̀ rìn lọ́pàá wákọ̀ ẹ mara yín rí ni àmàrà wa rí, àjọ mọ́tò kan náà ní ibẹ̀ láti ríra wa, àjọ ń kọjá lọ lójú ọ̀nà kí láti pàdé ara wa, ìkankan là ń ṣe lọ́pàá wápọ̀, èyí tó ti pa yín pọ̀ yẹn, ó ti ṣe kí ni o, ó ti fi sóhùbà sí àárín nìyẹn. Ṣùgbọ́n ní ṣẹ̀rí Ọlọ́run ọba, èyí tó kàn wá jùlọ nìyẹn. Tá a bá ń dákọ̀ as-sahabi, as-sahabi, gbogbo àwọn àlàyé yìí a ní láti mọ̀ ní ìtorí pé tí ẹ̀kan bá jáde tó bá pẹ́ra ń sàhábí, yóò ti yé àwa pé èyí ṣe sàhábí, torí pé tí wọ́n ń pè ń sàhábí àti mọ̀ nínú Islam. Kí ni wọ́n ń pè ń sàhábí nínú Islam? Òun náà ni man laqiya an-nabiy sallallahu alayhi wa sallam fi hayatihi musliman aw mu'minan wa mata ala islamihi. Nǹkan mẹ́ta yẹn ni man laqiya an-nabiyya sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ nìyẹn, fi hayatihi musliman, ẹ̀kejì nìyẹn, wa mata ala islamihi, ẹlẹ́kẹta nìyẹn. Nǹkan mẹ́ta yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yàn ká tó lè pè ní sọ̀hábẹ́. Nǹkan mẹ́ta ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yàn, a gbọ́dọ̀ rí ìròyìn lára yàn. Tó bá fi lè ṣẹlẹ̀ sọ́ńtọ̀ wọn, á ní àgbàjá sọ̀hábẹ́ ni. Lẹ́sẹ̀ wàá mọ̀ pé mi ti ń bá yín sọ̀rọ̀, èmi ṣe sọ̀hábí. Ìwọ tó ń gbọ́ mi náà, èyí ṣe sọ̀hábí, a lè rí sọ̀hábí má, àsìkò sọ̀hábí ti lọ. Sọyìn kí ni túmọ̀ kátàkà? Àwọn olùmọ̀ sọ fún wa ní ṣókí lára tí wọ́n fà ní wípé, àmì lára tí wọ́n ṣàlàyé ní wípé tábà pé yẹn sàábé, ó gbọ́dọ̀ sí kí ni o, ó gbọ́dọ̀ ní ìpàdé pọ̀ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Òun àtànábì gbọ́dọ̀ pàdé bẹ́mi àti ẹ̀ ṣe jọ pàdé lẹ́nìí táwọn wọra wa báyìí. Ẹni tí ó bá jẹ́ sàhábé, ó gbọ́dọ̀ sí kí ni o, ó gbọ́dọ̀ bá Ànábì pàdé bẹ́ẹ̀. Ó lè rí Ànábì o, ó sì lè má rí, yóò sà máa gbọ́ wọn Ànábì pé Ànábì ń sọ̀rọ̀ yìí sallallahu alaihi wasallam, àbí yóò máa sọ pé àbí tí mo wà yìí wọn Ànábì wà ń bẹ̀. Sọ yìí báyìí nísìn lúkìá lè kọ́ ọgbọ̀dọ̀ ṣẹlẹ̀. Káwá bẹ̀rẹ̀ wa léèrè pé nínú gbogbo àwọn tá a jòkó yìí, tálẹ́ni tó bá Ànábì pàdé sallallahu alaihi wasallam? A rí wípé ìpàdé yẹn tí wọ́n lágbọ́dọ̀ bá Ànábì pàdé yẹn fi hayatihi muslima, ìpàdé tó bá Ànábì pàdé ó gbọ́dọ̀ jẹ́ lójú ayé Ànábì, ó gbọ́dọ̀ jẹ́ lójú ayé, kìí sojú ran, kìí sojú oorun. Ó gbọ́dọ̀ bá Ànábì pàdé lójú ayé, tó sì já sí pé wọ́n tó bá Ànábì pàdé yẹn, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ mùmínì, ó gbọ́dọ̀ jẹ́ mùmínì òdodo. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá ní wípé wa mata ala islamihi, ìwọ tó bá Ànábì pàdé yẹn tá a fẹ́ pín sàhábé, ó gbọ́dọ̀ kú lórí ìmánì, ó gbọ́dọ̀ kú lórí Islam yẹn. Nǹkan mẹ́ta yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọ ká tó pín sàhábé. Ó bá Ànábì pàdé lójú ayé Ànábì lẹ́ni tó gba Ànábì gbọ́, tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ sallallahu alaihi wasallam, ó tún wá sí kí ni, ó tún bá gbọ́dọ̀ kú lórí Islam yẹn. Tí àlàyé definition ilé bá yé wa, a ó rí i pé àwọn kan bá Ànábì pàdé lójú ayé Ànábì ṣùgbọ́n wọ́n ṣe mùsùlùmí. Àwọn kan bẹ nínú tàn, àwọn bá Ànábì pàdé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam ṣùgbọ́n wọ́n ṣe mùsùlùmí. Bí tani? Bí Abu Lahab. Abu Lahabi tí Kùránì ṣe pẹ̀lẹ́ kí a máa yí pé wọ́n tún bí Ànábì sọ́wọ́ rẹ̀ ni sallallahu alaihi wasallam. Ọ̀kan nú àwọn ẹrú rẹ̀ Thuwaiba, ó wà nú àwọn tí wọ́n tún tọ́jú Ànábì sallallahu alaihi wasallam. Irú Abu Lahab yẹn, á ní tabaníká wo definition yìí, àlàyé yìí, sáà lè pè wọ́n náà sàhábí torí pé òun náà pàdé Ànábì sallallahu alaihi wasallam. Á ní pípàdé nìkan ò tí ì tó só gba Ànábì gbọ́, torí Abu Lahab pàdé Ànábì pàdé lójú ayé Ànábì ga. Abdul Muttalib òun náà ṣe kí ni o, ó bá Ànábì pàdé lójú ayé Ànábì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn abéèrè pé nínú ìtàn yẹn sí wọ́n gbà fún Ànábì àbí wọn gbà fún. Abubakar náà bá Ànábì pàdé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam. Khadija náà bá Ànábì pàdé lójú ayé Ànábì. Tó ti yé báyìí nísìn, tábà tí wàá gbọ́ ibà wọn, àwọn sọ wípé ókè, ṣé nínú ìtàn a gbọ́ wípé Abu Lahabi gba Islam lọ́wọ́ Ànábì? Kò sínú ìtàn, kò sínú ìtàn pé Abu Lahabi gba Islam, kò jẹ́ mùsùlùmí nígbà tó pàdé Ànábì. Torí náà kọ́ ẹ̀yọ́ kò mẹ́, kò lè jẹ́ sọ̀hábẹ́.
Torí tẹ́nìkan bá jáde nínú àwọn Ṣíà, nínú àwọn Rawafida, tó ní àṣebí àwọn sàábí náà ní Kùránì ń sépèlé yẹn, àwọn níbi ta ni ó ní Abu Lahab ńkọ́? Ṣebí Ọlọ́run ní tabbat yada Abi Lahabin wa tabba, Ọlọ́run tó sépèlé. Àbí wọ́n mọ̀ pé sàábí lẹ́ni tí wọ́n bá nàbí pàdé lójú ayé ànábì ni, ó ti fi kẹ́kẹ́ pamọ́ tí ó sọ fún ọ lọ́wọ́ ni ẹ sọ́wọ́ gba Ìsìlámù gbọ́, àbí sọ́gbà ànábì gbọ́, sọ́gbà Ìsìlámù ni. Tí wọ́n bá ti gba Ìsìlámù má pè ní sàábẹ́. Sọ yí báyìí nísìn, ìyẹn alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀. Tọ́ Abdul Muttalib, ṣé òun náà gba Ìsìlámù lọ́wọ́ ànábì? Ó gba Ìsìlámù. Sọ́gbà ànábì pàdé? Bẹ́ẹ̀ ni. Lójú ayé ànábì? Bẹ́ẹ̀ ni. Sọ́wọ́ gba Ìsìlámù? Kò gba Ìsìlámù. Sáwọ́ pé ń sàábẹ́? Àní pé sàábẹ́, àní pé ní sàábẹ́. Tó bá wọ́n já sí wípé àní pé sàábẹ́, táwọn yẹn bá wọ́n sọ wípé àwọn sàábẹ́ náà nínú àwọn sàábẹ́ láyé ànábì tí wọ́n kan bẹ́ẹ̀ Kùránì sí pẹ̀lú tó máa ń dákọ̀ lọ́wọ́ Abu Lahab yẹn, ẹ sọ fún pé Abu Lahab ò gba Ìsìlámù. Ẹni tí ò bá ti gba Ìsìlámù àlè pé sàábẹ́. Sọ yẹ báyìí nísìn, ẹni tí ò bá gba Ìsìlámù tí ò ní ṣe mùmínì, kò ní ṣe kíni o, kò ní jẹ́ sàábẹ́. Abubakar Siddiq ńkọ́, radiyallahu ta'ala anhu? Bẹ́ẹ̀ ni, orí ànábì dáadáa, wọ́n tọ́ ṣe àjò pẹ̀lú ànábì, wọ́n ní ànábì tó fẹ́ ọmọ rẹ̀, tó ọba ànábì pàdé, ọba ànábì ṣe dáadáa, orí ànábì tó tọ́ sallallahu alaihi wasallam. Torí náà nǹkan sọ wá gbà fún ànábì àbí ọgbà fún ànábì? Hàní ó gbà, ó ṣe Islam, bẹ́ẹ̀ ni, ó ní ìmánì, bẹ́ẹ̀ ni. Ó bá wá ṣe bẹ́ẹ̀, àti pé tó wá kú nínú ìtàgbé ó kú lórí Islam yẹn, bẹ́ẹ̀ ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Abubakar nǹkan sàhábẹ́ ni. Bó ni Khadija? Khadija kú lójú ayé ànábì sallallahu alaihi wasallam, ó sì gbà fún ànábì, ó tún jẹ́ ìyàwó ànábì. Á ní Khadija ńkọ́, sọ̀hábíyà láńkó obìnrin. Tó ti yé báyìí nísìnyí. Tọ́ àwọn sọ wípé ọjà ẹni tó bá wá gbà fún ànábì, àmì tó jẹ́ ẹni tó pàdé ànábì, ó sì gbà fún ànábì, àmọ́ mùnáfìkí ni, kìí ṣe pé ìmánì ń bẹ fún, torí pé Ọlọ́run ò fi ìmánì rẹ̀ fún àwọn mùnáfìkí. Àwọn máa rí wọn gẹ́gẹ́ bí mùsùlùmí. Olúwa ní wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhiri wa ma hum bimu'minin. Àsìlẹ́ni tí ó bá jẹ́ sàábì ànábì yóò sì kí ni o, man laqiya an-nabiyya sallallahu alaihi wasallam fi hayatihi mu'mina. Ẹni tó bá wá ṣe nífàk pẹ̀lú ànábì, tọ́já sí wípé ó ṣe mùnáfìkí pẹ̀lú ànábì, tí ìmánì yà ò sí fún ẹni bẹ́ẹ̀, sáwà pè ní sàhábì. Gbogbo àwọn èèyàn tá a lè pè ní sàhábì yìí, òun làwọn nǹkan àtàṣì tí wọ́n ń pè ní sàhábì, tí wọ́n wá ń fi ń sọ̀rọ̀ sáwọn sàhábì, tí wọ́n ní ṣe bí mùnáfìkí náà bẹ̀rẹ̀ ó pè yẹn mùnáfìkí. Wọ́n dà kí yẹn máa jẹ́ sàhábì kó jẹ́ mùsùlùmí láyé tàwa yìí, tí wọ́n pè mùnáfìkí sáà sì máa ra mùsùlùmí gidi. À ní sí máa.
الحلال بين والحرام بين،